Oníbèrè béèrè pé ó mùsùlùmá kan ó ń sáàbù lọ́wọ́, pé ó sì ti wù gan pé kó lo nìkọ́ọ̀bù, ṣùgbọ́n nǹkan alákọ̀ọ́ bí ẹ̀yìn kò tí màá rí náà, but ó ti wù gan kó lo nìkọ́ọ̀bù, but àwọn òbí rẹ̀ wọn ò fẹ́ gbà kó lò nítorí wípé wọ́n fẹ́ kó tó bá ti parí service kó sì ṣe kọ́ọ̀sì mi, kó ṣe medicine. Pé kí ni irú obìnrin bẹ́ẹ̀ lè ṣe, pé ó dẹ̀ ti wù gan, even ìbò tó ń tàn lò, ìbò tó ń ṣe ni.
Ìgbà tó ti wù ú kó kọjọ́ wù ú bẹ́ẹ̀ kó sì ń lẹ́nu bẹ́ẹ̀. So ó bá padà délé ọkọ rẹ̀, ó lò tó bá fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, kó má fi yí òun disturb ara ẹ̀ ń sìn. Pàtó nípa àwọn òbí wọn gbàgbọ́ yé dé ibi tó ń gbọ́ yé dé sóye, wọ́n má fi wá di wàhálà fún un sóye. Tó jẹ́ pé ìbòjú nínú táwọn olùmọ̀ṣe àpẹnu ń bẹ̀ sóye lórí pé ọ̀rẹ́ yẹn ló jẹ́ lápèjúwe. So tó bá rí pé ẹ so tí ó bá rí pé ó lè dí àwọn kan míì lọ́wọ́ fóun látara àwọn òbí òun, ó ní sùúrù. Tó bá ti kékeré kó fi mú ọkọ lẹ́lẹ́, ó bá fẹ́ ọkọ rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan tó lágbàáyé tó ṣe súnà yóò lè lo owó tí ó lò ń bẹ, kò ní jẹ́ wàhálà fún un. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí mo fún tàn sóyè wọ́n ṣàánú.